Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ mọ̀ káàárọ̀ o, àbí káàsán ni, àbí kálẹ́ ni, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìyẹn ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ ilé wa yìí, ìyẹn Kaftan TV Yorùbá, èyí tó dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká Ṣàlàyé náà ni ó ti bọ́ sórí afẹ́fẹ́. Èmi Adéjọkẹ́ Abákàrè ẹ̀pẹ̀rẹ̀ àmì wà mí àjọ wà lórí ètò lónìí yìí. Ká tó bẹ̀rẹ̀ sí fún lómi tóoro ìròyìn tá a kó wá sórí afẹ́fẹ́, ẹ jẹ́ kí ìkejì mi kọ́kọ́ kí ẹ̀yin ará ilé náà.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Ọláìdé Olúwaṣeun Èwí náà ló ń kí yín wípé ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí ètò Ká Ṣàlàyé. Ẹ mo sì máa ń sọ pé ẹ sọ fẹ́yàn kan, kan sọ fẹ́yàn kan, kan tún sọ fẹ́yàn kan wípé ètò Ká Ṣàlàyé ti balẹ̀ gòdè. Ẹ tí mo bá ṣe máa ń fún yín lágbára Ọlọ́run tèmi, Ọlọ́run á bá wa ṣe bó ti máa ń bá wa ṣe, ẹ sì gbádùn wa.
Bẹ́ẹ̀ ni, ká tó bẹ̀rẹ̀ sí fún ọ lómi tóoro ọ̀rọ̀ ti palliative mo ní.
Ṣé wọ́n ti pín dìríkà ìrẹsì kan dádúgbò tí?
Àdúgbò kan ní Ìlọrin tó fi kinní ẹ̀ hàn gbogbo agbègbè náà ṣe pé local government sí ìjọba ìbílẹ̀ sí ìjọba ìbílẹ̀. Nígbà tó ní kí wọ́n gba ìrẹsì tí ó bọ́ sí local government títí tí wọ́n làwọn abúlé yìí náà, àwọn ará agbègbè náà bá lọ sí ìjọba ìbílẹ̀. Láti ìjọba ìbílẹ̀ tó wá pín sí ẹkùn sẹ́kùn, ward by ward. Bàbá ìbá ní ẹ dákun ẹ̀yà ara lé o, ẹgbẹ́ ẹlẹ́wà ní pé wọ́n ti lọ gba ìrẹsì tí ìjọba àpapọ̀ ló ń fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀, tí ìjọba ìpínlẹ̀ ti gbé sí ìjọba ìbílẹ̀ o. Ńgbà tó bàbá ṣàlàyé lọ́rọ̀ kó wá ní ìtò kan gbogbo wa ní ẹkùn yìí òun lélẹ́yìí o.
Ìlàjì àpò ìrẹsì. Ẹ mọ̀ pé 100, gẹ́gẹ́ bí nǹkan tí Governor Zulum, former governor, Governor Zulum tó sọ, ó sọ wípé 100,000 trucks of rice ló máa kan ìpínlẹ̀ kọ̀ọ̀kan, yàtọ̀ sí ₦5 billion fún palliative. And nǹkan tó sọ ni wípé ṣẹ́rí ₦5 billion yẹn gan, kì í ṣe pé bóyá ìjọba àpapọ̀ yọ̀ǹdẹ̀ fún wọn pátápátá fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ní 52% of the ₦5 billion grant níjọba yọ̀ǹda fún wọn as grant. Ó ní 42% is loan, so which means pé ìjọba
Ìjọba ìpínlẹ̀ gan ti jẹ gbèsè.
Wọ́n ti jẹ gbèsè.
Wọ́n ti jẹ gbèsè
So 100 trucks of rice ni wọ́n ní pé Ojúkojú fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
lójúkojú.
Now ká wá pín ìpínlẹ̀ kọ̀ọ̀kan sí local government.
Kájọ irú ìjọba irú Èkó ń sọ pé kájọ sọ pé ètò lákọsílẹ̀ gangan.
Tó lákọsílẹ̀ gangan.
Bóyá pé 20 local government.
So wọ́n máa pín 50 something.
50 something.
Now ní local government Wọ́n ní ward by ward.
wọ́n tún ní ward by ward. Ọlọ́ba ń gbọ́.
Ẹ wá ní pé ó lè jẹ́ pé ládùúgbò tí yín bóyá kí ráìsì kan ló máa kan gbogbo ẹ̀yin bí 100
kóníkálukú máa mú kọ́ máa lọ síbẹ̀, kọ́ ló máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Agolo mílíkì ẹ ṣáà máa yọ kẹlọ́ máa yọyọ kọ̀ọ̀kan.
Agolo mílíkì ti pọ̀ jù. Ó ti pọ̀ jù, wọ́n kàn máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Òun ni palliative. Ẹ̀rẹ̀ má gbàgbé pé bàbá wa ààrẹ Muhammadu, ààrẹ Tinubu ti sọ pé ₦8,000 palliative, though àwọn ₦8,000 fún 12 million Nigerians tó jẹ́ of the poorest.
Àti mo bọ́ ṣe fẹ́ pín.
So nípínlẹ̀ Anambra, gómìnà Soludo ń tiẹ̀, ìyẹn sọ pé ₦12,000 láti September dé December.
Ó tàmọ̀ ni pé ṣé gbogbo aráàlú ló fẹ́ fún ní
Àwọn míì kan sọ pé wọ́n máa san ₦10,000.
Sùúrù, ṣé gbogbo aráàlú ló fẹ́ fún ní 12,000 ni, àbí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba?
Wọ́n ní civil servant.
Civil servant.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní láti Wọ́n ní òun náà mo fi ń sọ lẹ́ẹ̀kan tẹ́ fi ní kí n dúró.
ká yànnà náà ni o.
Wọ́n ní civil servant, Wọ́n máa pín ẹgbẹ̀rún méjìlá méjìlá lórí owó wọn.
Servant.
Dẹ̀ wọ́n máa fún wọn ní ìrẹsì lé lórí. Wọ́n ní láti inú oṣù kẹsàn-án Èmi ò mọ̀ o.
Ṣé kò sóúnjẹ míì? Ta lè jẹ́ Nàìjíríà?
Wọ́n ní láti inú oṣù ìrẹsì náà làwọn èèyàn máa ń sábà jẹ jù torí àwọn ọmọdé. Wọ́n láti inú oṣù kẹsàn-án dé inú oṣù kejìlá. Then àwọn ìpínlẹ̀ míì, wọ́n sọ pé 10,000 ló máa máa fún ìpínlẹ̀ tiwọn. Àmọ́ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, wọ́n ní ₦8,000. 8,000 naira yẹn, òun náà ni mò ń ṣàlàyé.
Àwọn wo?
₦8,000 yẹn ò wá ń ṣe fún Gbogbo 200 million èèyàn o, wọ́n ní ₦12 million of the poorest.
Ó ti tó bẹ́ẹ̀, kọ́lọ̀ ṣàánú wa nígbà kan léde Nàìjíríà.
So bóyá irú àwọn àlìmáńjèrì yẹn ni wọ́n máa owó bí irú àwọn àlìmáńjèrì yẹn.
Ní sùúrù ìyá, torí àkókò wa, torí àkókò wa. Àlìmáńjèrì gan lè lówó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ.
Tòótọ́ dẹ̀ ní ṣá, ẹ̀hẹ́.
Yàrá ni pé the high class, the middle class and the lower class. Nísìn, high class nìkan ló wà.
But NLC díẹ̀ ti reject ẹ̀.
Kò sí middle man mọ́. Kò sí Gbogbo yẹn. Ẹ jẹ́ ká wá wò ó bá èèyàn ara lé ẹ̀ ayé máa sọ̀rọ̀ lórí palliative, ṣùgbọ́n à ń rọ̀ yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Ọ̀nà wo lè rò pé ìjọba fẹ́ gbẹ ló lè gbà láti jẹ́ kí ọ̀rọ̀ ìrànwọ́ palliative kó kárí gbogbo àwọn èèyàn tó náà sọ civil servant, civil servant? Kí ni percentage, ìdá mélòó ni civil servant lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá fẹ́ pé àwọn tí wọ́n rí ọwọ́ mú lọ sẹ́nu òun ló pọ̀ jù. Ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀. Báwo náà wo ní ẹ rò pé ìjọba lè gbà? Ṣe rí àtẹ̀jíṣẹ́ yín nínú àwílé yín? Ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí, orúkọ yín, ibi tẹ́ ti ta àtẹ̀jíṣẹ́ yìí kẹfì sí, bóyá Abẹ́òkúta ni, agbègbè kan ni, Adígbẹ́ ni, Adíko ni, ẹ fi síbẹ̀, kẹ́ wá fi orúkọ yín tẹ̀lé. Báwa ṣe fẹ́ kí ìjọba kó ṣe lélẹ̀, ìbáà jẹ́ àtẹ̀jíṣẹ́, ìbáà jẹ́ ohùn lẹ́fẹ́ fi ṣe, ẹ fi ṣọwọ́. A máa bẹ̀rẹ̀ sí yẹ̀wò, a máa gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé láti ọ̀sẹ̀ tó ń bọ̀.
Àbí kàkà kí àwọn èèyàn kàkà ₦8,000 yẹn, bóyá kí ìjọba kúkú dá subsidy yẹn kan kú dá padà.
Òun náà la sọ. Àwọn ọ̀rọ̀ subsidy wọn lè dá wọn lè dá padà mọ́.
Ọ̀ lè dá padà mọ́. Ok, 8,000 naira palliative.
Ìyẹn ni Owó yẹn bọ́ yẹn fẹ́ ṣe palliative yẹn pín ó yẹ kán ṣe pín. Ẹ fi ṣọwọ́ sórí òpó yìí, 09057012081. Ẹ fi ṣọwọ́ sí láti ọ̀sẹ̀ tó ń bọ̀. A bẹ̀rẹ̀ sí ń kà, a máa gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Eléyìí la fẹ́ sọ pé àwọn ọmọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn agbábọ́ọ̀lù wa, wọ́n ní Super Falcons mú ipò kẹwàá nínú agbo bọ́ọ̀lù agbábọ́ọ̀lù lágbàáyé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mú ipò kẹwàá báyìí.
Ó yẹ ká gbóríyìn fún wọn torí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó ń gbá bọ́ọ̀lù lágbàáyé wọn pọ̀. Ní báyìí, wọ́n ti fi àwa Super Falcons tilẹ̀ wa níbí, wọ́n ti wà ní ipò kẹwàá. Tábà wà gbé wípé lọ́ọ́lọ́ yìí náà ni wọ́n ṣẹ̀ parí bọ́ọ̀lù bẹ́ẹ̀ ni, tàwọn obìnrin ta aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin lágbàáyé.
tàwọn obìnrin aláfẹsẹ̀gbá.
So ní ọjọ́ Ajé tó ọjọ́ Sunday tó kọjá táwọn oníṣẹ̀ṣe ń ṣe ọdún wọn náà ni wọ́n parí ẹ̀. Before kó dẹ̀ tó di ìgbà yẹn, a mọ̀ wípé England wọ́n ti fẹ̀yìn Super Falcons gbolẹ̀ pẹ̀lú 4-2 Penalty.
Penalty.
So àmọ́ pẹ̀lú gbogbo bó ṣe ṣe tó, wọ́n ṣáà ti wà ní ipò kẹwàá ní àgbáyé. Àwọn èèyàn dẹ̀ ń gbóríyìn fún wọn torí wípé wọ́n tún ṣáájú, ipò wọn ṣáájú ti Brazil àti Germany táwọn èèyàn dẹ̀ ti fìgbà kan jẹ́ champion náà tẹ́lẹ̀.
Wọ́n ti gba bọ́ọ̀lù, wọ́n ti gba fẹ̀yẹ bí ẹ̀ẹ̀mejì àbí?
Bí ẹ̀ẹ̀mejì tẹ́lẹ̀ àwọn orílẹ̀-èdè méjèèjì yẹn.
Àwọn obìnrin wọn, Wọ́n ti gbà.
So àwa náà lù wọ́n lọ́gbẹ̀ẹ́.
Èyí tó gbà sí ò tí gbà rí.
Wọn ò gbá rí. Spain ò gbá rí.
Wọn ò gbá rí.
So 1-0 lọ́n fi win England.
Bóyá nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé ààrẹ akọ́nimọ̀ọ́gbà bí ààrẹ wọn, ó fi ìdùnnú hàn débi pé ife ẹ̀yẹ yóò délu wa rí, ó ti wá débẹ̀ báyìí. Gbàgì tó he ẹ̀yìn kápítẹ́ wọn mú báyìí, ó dẹnu bò ní, ó fún ní ìfẹnukonu, ó ní agbára. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pé "Ah, nǹkan tí ò tọ́ leléyìí o, kíní kankan kan ní báyé ṣe lù wá."
Èèwọ̀ Bíbélì ní ká mọ́ fi ìkó ìfẹnukò ẹnu mímọ́, ká mọ́ fi kí ara wa ní Olúwa.
bòmíì Kónú. Mímọ́ leléyìí.
Ó dàbí pé torí wípé ìgbà àkọ́kọ́ tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Spain tí wọ́n máa gba ife ẹ̀yẹ àgbáyé nìyẹn.
Mímọ́ leléyìí.
So tìdùnnú tìdùnnú ni ẹni tó jẹ́ ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ní ti obìnrin ní Spain tó fi kò lẹ́nu. Sàwọn èèyàn wá wò pé báwo ni ìfẹnukonu ṣe máa wà láàárín obìnrin àti ọkùnrin àti obìnrin
tí ó dẹ̀ sí ìbádọ́rẹ̀ẹ́ kankan. Ṣùgbọ́n nígbà tó bá wọn sọ̀rọ̀, ọmọbìnrin ní òun ò rí bí nǹkan kan.
Kankan bẹ́ẹ̀. Ó tẹ ó lóun ò enjoy, ó ní "I didn't enjoy it."
Mi tiẹ̀ kò ní feelings.
Èmi bèrè, ṣé òun Ṣé ó expect láti enjoy ẹ̀ àbí irú ìdáhùn wo nìyẹn pé òun enjoy ẹ̀?
Gẹ́gẹ́ bí táwọn.
Ta ló béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó enjoy àbí kò enjoy?
Bó ṣe wà ní sùúrù, bó ṣe wà sí nìkan kanu bọ̀ ẹ́ lẹ́nu. Kí làwọn èèyàn máa sọ? Wọn láwọn eléyìí Lesbian ni wọ́n, tàbí kí nǹkan rádé, kí nǹkan dédé kí tọ̀mí wá olùyà èèyàn tó ń ká ohun àtàwòrán wá sílẹ̀, kí nǹkan dédé kí mọ́lẹ̀, kí n kanu bọ̀ lẹ́nu.
Wọ́n ní, "Ah, lesbian ni wọ́n." Àwọn àpè, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run o, HR wa ní Fire.
Kíkọ̀ tọ̀mí wá náà wá sọ pé, "I did not enjoy it." Ta ló béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó enjoy àbí kò enjoy? Bẹ́ẹ̀ yẹn sọ wípé bóyá bí inú ẹ̀ ṣe dùn tó ló jẹ́ kó fi tó bá yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn jẹ́ lọ nǹkan, ó máa di topic straight.
Kò sí kankan tó lọ nínú ẹ̀ ló kọ́.
Ó máa di topic straight up ní o.
Kò tí ẹ̀ sí tó burú nù ẹ̀ torí Nàìjíríà gbogbo ẹ̀ tẹ́ mọ́ kíní kan mo tẹ̀ máa sọ àwọn TikTok tẹ́ ń ṣe. Mo tẹ̀lé àwọn TikTok àwọn China, àwọn Korea.
Èmi China náà lórí TikTok.
Mo tẹ̀lé bọ́n ṣe ń ṣe nǹkan tó ń ṣe tó lè kọ́ yẹn lẹ́kọ̀ọ́ náà ṣe. Ṣùgbọ́n tẹ́ bá máa wo TikTok tiwa ní Nàìjíríà ìdí ni wọ́n máa gbé gbogbo ẹ̀ síta.
Ah, Wọ́n máa ń sọ Wọ́n máa sọ pé Irọ́ irọ́ ló pọ̀ jù lórí TikTok.
ọ̀rọ̀ ọjọ́ mi ní.
Nǹkan tó máa sọ ni pé that app is meant for liars. Nǹkan tó máa sọ nìyẹn.
Ó dà náà, ó dà, ẹ jẹ́ ká ọ̀rọ̀ ọjọ́ mi ni àwọn ọmọ jàǹdùkú ṣe ọṣẹ́ ní orí afárá nípínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ni, Samson Ọlárẹ̀wájú tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ African Action Congress, òun ló sọ ìrírí ẹ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá níbi dédé aago 8:30 alẹ́ ló sọ wípé òun wà lórí Third Mainland Bridge, so lọ sí ọ̀nà Ìdó ní Ìjọra, lọ́nà Ìjọra. So súnkẹrẹ fàkẹrẹ pọ̀ ní ọjọ́ yẹn. Ó ní òun rí wípé àwọn Bẹ́ẹ̀ ni, àwọn oníṣẹ́ ibi yìí, àwọn méje ni.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wájú.
Ohun tó dẹ̀ bá ní nínú jẹ́ ni wípé ó ní àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké, ó ní teenagers ni wọ́n, àwọn ọmọ kéékèèké ni wọ́n. Àwọn méje, wọ́n kó ọkọ́, wọ́n kó àdá, wọ́n yọ ọ̀bẹ, àwọn ò lo ìbọn. So ó lóun rí wípé wọ́n ti ń ja àwọn ọkọ̀ méjì tó ṣíwájú tiẹ̀, wọ́n ti ń jà wọ́n lólè. Òun kò dẹ̀ sọ́nà tóun fẹ́ fi tán padà.
Tó fi yí padà.
So ó ní nǹkan tóun wá ṣe ni pé òun wind up.
Ọkọ̀ ẹ̀.
Àmọ́ nígbà tí wọ́n ṣọṣẹ́ níwájú, wọ́n ṣe wá bà nìyẹn, wọ́n fọ́ gíláàsì ọkọ̀ rẹ̀. So wọ́n gba laptop, wọ́n gba owó, wọ́n gba iPhone 6 àti wọ́n yọ wallet àtàwọn nǹkan míì. So ohun tó tún wá bà á nínú jẹ́ ni wípé nígbà tó wá kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, tó lọ sí ilé iṣẹ́ ọlọ́pàá, láti àgọ́ ọlọ́pàá, láti lọ fi ọ̀rọ̀ tó wọn lẹ́nu wò, wọ́n ní ọlọ́pàá kan tó bá ń bẹ̀ sọ pé kó san 3,000, ₦3,000, kó tó lè make statement.
Nígbà tán ní pé police are your friends.
Èèyàn tó sọ pé Yes, they are the friendly, as in police officer táwa ní ní Nàìjíríà yìí, they are one of the friendliest in the whole wide world.
Ọ̀rẹ́ gidi ni wọ́n.
Ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ wa ni wọ́n o. So yàtọ̀ sí ìyẹn náà, ẹlòmíì náà torúkọ ẹ̀ ń jẹ́ Adétúnjì náà, ìyẹn náà Bẹ́ẹ̀ ni, 15,000 gan ni wọ́n gbà ní ọwọ́ yẹn.
Ọ̀rẹ́ gidi ni wọ́n. Ìyẹn náà sọ ìrírí ẹ̀.
Àmọ́ ẹni tó jẹ́ agbẹnusọ alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀. Ó ní àti wípé ọlọ́pàá tó ní kí arákùnrin yẹn kó san 3,000 kó tó lè fi ọ̀rọ̀ sílẹ̀ wípé Wọ́n ti hé lápá.
Ti hé lápá.
So ohun tóun náà rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, ó máa ṣàlàyé ẹ̀.
Kó lọ ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni.
A kàn máa ń gbọ́ pé wọ́n mú wọn ni, wọ́n mú wọn ni, a kì í gbọ́ àbábọ̀ ibi mú tí wọ́n mú àbí tán ní kàn fi tí ẹ̀ mú wọn.
Ẹ̀bí yẹn máa ní kó dá 3,000 yẹn padà
Kò gbà ṣé ò fún ṣó fún ni yóò sọ fún wa pé òun fún bóyá dẹ̀ fún àlè sọ. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní báyìí o. Ẹ gbà wá láàyè láti tún iléeṣẹ́ ìfọpo wa tó dẹnu kọlẹ̀ ṣe. Àwọn APWEN, àwọn tó jẹ́ Association of Professional Women Engineers of Nigeria, ọ̀nà ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ohun táwọn ọkùnrin ṣe tán rí ṣe, Ó lè ṣe.
obìnrin lè ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ̀rọ̀ náà gba ẹni tó jẹ́ alága wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Àtinúkẹ́ Owólabí. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Tinubu wípé kí wọ́n jọ kí wọ́n gba àwọn obìnrin engineer, àwọn women engineer Ní onímọ̀ ẹ̀rọ tó jẹ́ obìnrin, kán gbà wọ́n láàyè kí wọ́n tiẹ̀ fi dán wọn wò, kán wá rí wípé rere lolúwa, kí wọ́n fún wọn ní ààyè.
ẹ̀rọ. Rere lolúwa. nínú Ọwọ́ obìnrin rere nínú Olúwa.
Bẹ́ẹ̀ ni. Nínú Olúwa, tí wọ́n fún wọn láàyè láti ṣe àgbéǹde àwọn ilé ìfọpo wa tó ti dẹnu kọlẹ̀, ìyẹn ti Warri, ti Kaduna àti ti Port Harcourt, so our moribund refineries. So ó ní kí wọ́n fún wọn láàyè wípé dídùn lọ́sàn-án máa so nígbà tí wọ́n bá gba àwọn ní ààyè. And tá bá gbàgbé, wọ́n ní $10 billion gan lọ́n ti ná sí rẹ̀.
Ṣèbí Dangote Àná ti ná sórí ẹ̀ tá a rí
Bẹ́ẹ̀ni, within 10 years.
Tí ó dẹ̀ ṣe nǹkan kan.
Tí ó dẹ̀ ṣe ọ̀kan.
Ó dẹ̀ náà jẹ́ ká ṣe ẹ̀. Ṣèbí yẹn ní oṣù kẹjọ la wà yìí. Mo yẹ̀ mọ́ ní Dangote máa bẹ̀rẹ̀ sí ń fọ epo láti oṣù keje. Dangote Refinery ò tí ì ṣiṣẹ́. Ẹ̀wọ̀n kan tiẹ̀ ń fọn rere. Mo gbọ́ lórí bóyá Lórí ìtàkùn ayélujára nàbí lórí móhùnmáwòrán kan náà ti sọ pé ó yẹ kí ìjọba kó gbégbèsè. Mo ti rántí nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tó máa bá ààrẹ ṣiṣẹ́ ní sáà yìí, lára àwọn tó wá ń sọ̀rọ̀ náà ni pé wọ́n ṣe dáadáa pẹ̀lú wọ́n ṣe yàn àwọn èèyàn sí àwọn tó yàn wọ́n náà ṣe dáadáa.
Ah, ní Minister for Petroleum.
Tó tẹ̀sán wọ́n náà ṣe dáadáa. Ó wá ẹni tó ń sọ̀rọ̀ wá ń pe àkíyèsí ìjọba ìsìn sí pé títí dàkókò yìí àti rí àwọn tó ń ṣòwò òlù kúmọkùmọ kan ti he wọn. Ó ní pàápàá jù lọ lórí Federal Capital Territory gangan. Ìpè torí nígbà yẹn náà mo wò ó, nígbà tí mo lọ ṣe àgùnbánirọ̀ ńbẹ̀, tí n bá ya fọ́tò ńbẹ̀, tí n bá kó sáwọn aṣọ sọmọdé, aṣọ olótùtù tẹ́ ń wọ̀ nínú, tí n bá kó sí, tí n bá yà, tí n bá sọ pé mo wà ní London
Abroad. àwọn èèyàn kò sẹ́ni tó máa lẹ́jà ẹ̀.
wọn lè jiyàn. Ẹ ńgbà lẹ́yìn ìgbà tí mo wá lọ agbègbè tẹ́mi ń gàkà pé ìlú òyìnbó náà níbí, Ọlọ́run o, òkété ní èwo lẹ fẹ́ sọ bẹ́ẹ̀ ṣe ń rọ́kètè dọ̀tí lẹ́ máa ráwọn àlùmọ́ngèrè. Kò síbi tó wá burú jù bẹ́ẹ̀ ni pé wọ́n tún ń dẹran jẹ láàárín ìgboro.
Àwọn ẹran yẹn gangan ni First class citizen Nàìjíríà ṣe mọ̀ ni.
ìlú Àbújá. Wọ́n ní first citizen. Ó dáa, ẹ jẹ́ ká fi eléyìí lọ sí ètò ìṣẹ̀lẹ̀. Ó ní pé àwọn ọ̀gá ọlọ́pàá tó ti fẹ̀yìntì ṣe ìpàdé ní ìlú Ìbàdàn lórí kíni? Ọ̀rọ̀ ààbò.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ààbò. Àwọn retired IGs, àwọn balógun ikọ̀ ọlọ́pàá tí wọ́n ti fẹ̀yìntì, gbogbo wọn ní àná òde yìí ni wọ́n ṣe ìpàdé pàtàkì ní ìlú Ìbàdàn, pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò, bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe ń múra sílẹ̀ sí, pàtàkì lọ́gbọ́n yìí jẹ́ wípé ìjọba tuntun ló wà ní orí àlééfà, then bí àwọn ọlọ́pàá bí wọ́n tún ṣe lè kójú òṣùwọ̀n sí, torí ó dàbí ipò ojoojúmọ́ ní ètò ààbò mẹ́hẹ̀ sí.
Ààrẹ náà ní tán lọ fẹjọ́ sùn tó ní kó mú 3,000 wá.
So òun náà ni So irú nǹkan tó lè máa ṣe fúnra àwọn yẹn.
Àwọn kan tiẹ̀ owó nìkan náà kàn gbà lójú títì.
Lọ́kàn gbà. So irú àwọn ó ní àwọn kan tó máa ń ṣiṣẹ́ ní area tèmi, tẹ bá débẹ̀ ní tẹ bá ń kọjá ní tó 12 lóru, ẹ máa bá wọn bẹ̀. Ẹ máa rò bí torí Ọlọ́run ni wọ́n fi wà ń bẹ̀, kì í ṣe torí Ọlọ́run náà fi wà ń bẹ̀, torí àpò ara tiwọn ni wọ́n fi wà ń bẹ̀.
torí àpò
So torí nǹkan báyìí ni wọ́n fi péjọ pésẹ̀. And àwọn lẹ́kàn lẹ́kàn tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá, àwọn bíi Mike Okiro, Alhaji Aliyu Atta tó jẹ́ alága ẹgbẹ́ àwọn tó ti fẹ̀yìntì, bẹ́ẹ̀ ni, then AIG Nuhu Ribadu náà, òun náà wà ń bẹ̀.
ẹ ṣe Pé àwọn èèyàn wà ń bẹ̀ sí àti Uncle K, wọ́n lọ gẹ́gẹ́ bí bàbá kẹpẹ́, aṣíwájú lẹ jẹ́.
Aṣíwájú lẹ jẹ́.
Wọ́n lọ darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀.
So gbogbo àwọn yẹn náà wà ń bẹ̀. Bàbá wa Ẹ̀yìndẹ̀rọ̀, gbogbo wọn náà wà ní kínní Ògbónàyà, gbogbo wọn náà wà ń bẹ̀.
wà ń bẹ̀.
So wọ́n ní wọ́n lọ ṣe ìpàdé lórí bí ètò ààbò bó tún ṣe máa fi ẹsẹ̀ múlẹ̀, àmọ́ àìtí mọ àbájáde ìpàdé yẹn, ṣùgbọ́n a mọ̀ pé nígbà tó bá yá bẹ́ẹ̀ ni, wọ́n kàn kó papọ̀ fún wa.
Wọ́n kàn kó papọ̀ fún wa
Nígbà tó bá yá, gbogbo ẹ̀ máa fi ojú hàn dé.
Ó máa fojú hàn dé síta fẹ́yìn aráàlú.
Bẹ́ẹ̀ ni. Bó ṣe máa fojú hàn dé ni wípé àwọn ìyàtọ̀ tá a bá ń rí nínú iṣẹ́ ọlọ́pàá ló máa jẹ́ ká mọ̀ wípé òkè ìpàdé wọn kẹsẹ̀ járí nǹkan tí bẹ́ẹ̀ ni.
Ó kẹsẹ̀ járí, Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká délé agbára kákọ́ lọ́wọ́ nǹkan tán ní fún wa ń bẹ̀.
So àwọn.
Ẹ má gbàgbé òpolówó ọjà báyìí náà ní àgúnmu. Ẹ kú kalẹ̀ lóde. Tó ẹ̀yin ará ilé, ǹjẹ́ ẹ̀ ní sọ pé èwo la tún gbé dé yìí? Ó dáa náà, a ti sọ pé wọ́n ń ṣèpàdé lórí ọ̀rọ̀ ààbò. Ètò wa tẹ̀lé yìí ni pé àwọn agbésùnmọ̀mí jí agùnbánirọ̀ NYSC mẹ́jọ gbé.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá. Wọ́n dẹ̀ ní wọ́n ń travel láti ìlú Uyo, ìyẹn ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n ń lọ sí Sokoto for kíní parade wọn tí wọ́n fẹ́ ṣe, ìyẹn àwọn àgùnbánirọ̀ mẹ́jọ. So ní ojú ọ̀nà ìpínlẹ̀ Zamfara ni wọ́n sọ wípé ojú ọ̀nà Zamfara sí Sokoto ni wọ́n ní wọ́n ti rá ọkọ̀ wọn mú, ìyẹn àwọn oníṣẹ́ ńlá bì yìí. So kì í ṣe pé àwọn àgùnbánirọ̀ mẹ́jọ yẹn nìkan náà ni wọ́n jí gbé lọ.
Ó dàbí wọ́n tún mú dírẹ́fà wọn.
Dẹ́rẹ́bà ọkọ̀ yẹn náà, wọ́n jí òun náà gbé sá lọ. Sí wọ́n ní wọ́n kó gbogbo wọn, wọ́n ṣàkó wọn wọ inú igbó, wọn dẹ̀ mọ́ ibi tí wọ́n kó wọn lọ. So ẹni tó wá jẹ́ sẹ́nétọ̀ tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Kaduna, Shehu Sani, òun ló wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé kí ìjọba jọ kí wọ́n sa gbogbo agbára wọn láti rí wípé wọ́n gba àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí, wọ́n gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. So àwọn ọmọ yẹn ń lọ fún their normal parade tó máa ṣe gẹ́gẹ́ bíi corpers, òun ni wọ́n jí wọn gbé ní ọjọ́ Saturday, Ní ojú ọ̀nà Zamfara sí Sokoto. Wọ́n dẹ̀ wà nínú ọkọ̀ kan tí wọ́n pè ní AKTC. So kí Ọlọ́run kó ṣàánú wa lọ́wọ́.
Kó bá a ṣe wọ́n ní rírí o.
Bẹ́ẹ̀ ni.
Kó bá a kó Ẹ torí irú àwọn Chibok women now tí Wọ́n ti di women tó ẹ̀ṣẹ̀ tó ń gbà padà.
Kó ṣe wọ́n ní rírí o, k'Ọlọ́run ṣe wọ́n ní rírí o. Wọ́n ti di women báyìí. Ibi tó ti bẹ̀rẹ̀ náà lélẹ̀.
Wọ́n ti ń bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ pé kán jọ nítorí Ọlọ́run, kán dá wọn padà sọ́dọ̀ àwọn Boko Haram tó ti ronú padà.
Àwọn ọkọ àrùn Àwọn míì wà tó ti bímọ fún wọn.
Wọ́n ti ronú padà. Wọ́n ní kán dá wọn padà, kán jẹ́ káwọn tún padà sọ́dọ̀ wọn, ẹni tó fi tipátipá fẹ́ wọn.
Padà.
Àná bóyá ńgbà tí wọ́n wà ń bẹ̀, wọ́n ń tọ́jú wọn dáadáa, wọ́n fi rí pé kán jẹ́ káwọn tún padà sí ọ̀dọ̀ àwọn tó ti ronú pìwàdà. Wọn ní kán dá wọn padà sínú ibi táwọn ti ń bọ̀. Ṣùgbọ́n Chibok girls náà bá lọ.
Àwọn Dapchi girls ńkọ́?
Women ni wọ́n bá bọ̀.
Àwọn Dapchi girls ńkọ́?
Wọ́n release on Dapchi, ìkan náà release nínú wọn.
Náà release. Bẹ́ẹ̀ ni, that's Leah Sharibu.
Àti ìmọ̀ Àti ìmọ̀ ibi tí yẹn wà báyìí.
Bẹ́ẹ̀ ni. Wọ́n níyẹn ò fẹ́ yí ẹ̀sìn ẹ̀ padà kúrò ní Christian.
Ọ̀rọ̀ lórí títí àwọn agbésùmọ̀mí, nígbà tí àwọn ọ̀gá lọ́gàálọ́gàá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, balógun tó ti fẹ̀yìntì, tó ń ṣèpàdé bọ́rọ̀ ààbò ṣe máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa, òun náà tún ní eléyìí. Bó ti jẹ́ pé ètò ìṣẹ̀lẹ̀ kó tó di pọ́n kóra wọn jọ, ó dá mi lójú pé eléyìí náà máa wà lára ọ̀rọ̀ tí sọ ń bẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n máa
Ìgbìmọ̀ olùwádìí fẹ́ mọ bí akẹ́kọ̀ọ́ 30 ṣe kẹ́kọ̀ọ́ gboyè ní fásitì ti Ambrose Alli ètò wà ní ìpínlẹ̀ Edo.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ wípé
Kì í ṣe online o, kì í ṣe online studies ló ṣe.
wọ́n láwọn yẹn wà ní abroad.
Online kan náà fi ṣe.
Tó bá ṣe ní Online, báwo ló ń ṣe wá ṣe exam tó ń dẹ̀ graduate 30 students?
Wọ́n ṣe online. Wọ́n Wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ níbẹ̀, ṣùgbọ́n bóyá ẹlòmíì ló ń bá wọn jókòó, ló sì ń ṣe èsì sì ń jáde, wọ́n sì kẹ́kọ̀ọ́ gboyè ní tó túmọ̀ sí pé wọ́n wà lọ́hùn. Kí náà ṣe ń pè yẹn náà? Ṣé Proxy ni?
Diaspora. Proxy. Ẹ bẹ̀ tó bá táwọn máa pè ní proxy náà, á jẹ́ pé wọ́n ń kẹ́kọ̀ọ́ èèyàn kan ló ń bá wọn ṣe.
Tó bá jẹ́ online èèyàn kan ló bá wọn ṣe Torí gẹ́gẹ́ bí ìròyìn
Wọ́n tẹ̀sán pé wọ́n fọwọ́ òfin mú àwọn staff kan tí wọ́n ti ń ṣe ìwádìí wọn gan. Wọ́n like 21 staff kan ló ń sọ pé wọ́n fọwọ́ òfin mú tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí kìíní.
Wọ́n ti kó wọn.
So wọ́n ní pé tẹ́ ẹ bá ṣe ìdánwò fún wọn, ẹ gbọ́dọ̀ show bí wọ́n ṣe ṣe àti result wọn. Nǹkan tí mo kà níbẹ̀ nìyẹn. So
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ online ni, àròyé yìí ò ní jáde.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ online gan ni wọ́n máa ṣàlàyé ẹ̀ pé online.
Wọ́n á ṣàlàyé Online ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ṣe máa ṣe exam online náà.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé tó fi sọ báyìí sìn, ó dájú pé iléèwé yẹn kò ní facility fún online students.
Màgòmágó kan wà ńbẹ̀. Ẹ mọ̀ pé Online student. Then governing council, wọ́n ní wọ́n ń wá àwọn èèyàn fún governing council. So tí ìjọba ń sọ fún wọn pé kí wọ́n ṣe Wọ́n ti dà wọ́n lẹ̀.
Ó dà wọ́n ti dà wọ́n lẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn sí, wọ́n ní ẹni tó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ Special Intervention Team tí gómìnà Obaseki tó dá nípa ọ̀rọ̀ iléèwé, bí wọ́n ti rí pé oríṣiríṣi wà ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni ọgbẹ́ orúkọ ọ̀gbẹ́ni náà ni Mr Austin Osakwe.
Tó dá sílẹ̀.
Pẹ̀lú ìwádìí, ó jẹ́ ara kan lára ìgbìmọ̀ tó ń gbé tán dá sílẹ̀. Nínú ìwádìí wọn náà ti rí i pé ọ̀pọ̀lọpọ̀
Awúrúju, màgòmágó.
Ó wà ní ó ń ṣẹlẹ̀ níléèwé náà. Ibẹ̀ náà ti rí ọ̀rọ̀ iléèwú jáde ìpè báwo ni àwọn 30 yìí wọ́n ṣe kẹ́kọ̀ọ́ gboyè tó wà ní òyìnbó, wọn ò jókòó ní yàrá kẹ́kọ̀ọ́.
Tó wà l'abroad. Wọn ò dẹ̀ ṣe online kìíní.
Wọn ò dẹ̀ jókòó, wọn ò dẹ̀ ṣe online.
Wọn ò ṣe Zoom, wọn ò ṣe Skype.
Bá àti ṣe Zoom, báwọn ṣe kọ exam, wọn ò jókòó kọ.
No, wọ́n lè ṣe lórí, ó lè jẹ́ CBT.
Wọn ọ̀rọ̀ CBT kọ́ lélẹ̀ tán bá ní irú àlàkalẹ̀ gbẹ̀kọ́ bẹ́ẹ̀, wọn ò ní sọ pé irú nǹkan báyìí jáde.
Wọn ò ní bẹ́ẹ̀ ni.
Kò sí kò sí ọ̀rọ̀ kankan lẹ́yìn ilé Wọ́n ti mú wọn.
Wọ́n wọ́n ti fọwọ́ òfin mú wọn báyìí.
Wọ́n ní pé lára ẹ̀sùn tó kà sí wọn lẹ́sẹ̀ náà ni pé àwọn ìdókòwò tí ò lẹ́tọ̀ọ́ ó ń ṣẹlẹ̀ nílé ìwé náà, pé kí pẹ̀lú ìtàn mú wáyé sìn, wọ́n pe àwọn èèyàn láti wà lórí ìjókòó lórí ọ̀rọ̀ náà, pé àwọn fi ń tó yín létí kẹ́ lè rí nǹkan tí àwọn mú jáde, nítorí àwọn pàápàá jùlọ àwọn union wọn máa gbé gbèsè.
Ó ń ṣẹlẹ̀ nílé ìwé yẹn. Kódà Kínní náà ti sọ pé òun ti ṣetán láti gbé pẹ́rẹ́gì kaná, àbí báwo ló ṣe máa ń sọ, Governor Obaseki, pé tó bá yẹ pé strike ni wọ́n fẹ́ lọ, láti sọ wípé ó ní kán tẹ̀síwájú, pé ìjọba náà ó máa ó ṣetán pẹ̀lú wọn.
Pé kí wọ́n tẹ̀síwájú nípa wọ́n ti wọn. Ọ̀rọ̀ yẹn nìkan ni ó dàbí pé mo kọ́ fẹ́ pẹ́ sẹ́gbẹ̀ẹ́ ni mi fẹ́ sọ kó tó ti pé sọ tí gómìnà ẹ mọ̀ pé ẹ wálẹ̀ kejì mọ́ ń sìn.
Ẹ ti fẹ́ jágádà.
Àárín àwọn àti igbákejì wọn ogun mọ́ báyìí, so àti padà yẹn náà.
Èmi rò èmi rò pé Kò yẹ kí wọ́n sọ̀rọ̀ pé ohun tó bá fẹ́ dà kó lọ dà.
Kódà ẹ ó lè jẹ́ torí àwọn onímàgòmágó àárín wọn.
Torí àwọn tó ti dá wọ́n lè ní wọ́n dá àwọn kan sílẹ̀.
Ok, tí ẹ mọ̀ pé ilé ìwé Bẹ́ẹ̀ ni, torí wọ́n dá àwọn kan sílẹ̀.
Wọ́n lè ó ní Ambrose Alli, ó wà lára àwọn yunifásitì pé à ń gbórúkọ wọn.
Tá à ń gbórúkọ wọn gan, bẹ́ẹ̀ ni.
Adéyẹlá kò ní pé àgbọ̀ nǹkan kan bóyá torí àwọn irú ìwà báyìí tí ó ti ń ṣẹlẹ̀ lọ́lọ́kan
So kì í ṣe pé gómìnà náà déédéé sọ bẹ́ẹ̀, torí àwọn onímàgòmágó tí wọ́n ní wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn, ìbára àwọn náà làwọn governing council tó sọ pé wọ́n ṣẹ̀ ń wá àwọn ẹlòmíì fún báyìí.
Ibi gbogbo náà láti dá governing council lẹ̀.
So àwọn yẹn lè sọ wípé wọ́n dà wọ́n lẹ̀ lọ́nà àìtọ́ kinní kan, kan sọ pé àwọn máa daṣẹ́ lẹ̀, káwọn tó kù wọ́n gbé wọn níjà láti daṣẹ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni, pé àwọn
Òun ni gómìnà náà fi wá sọ wípé tó bá yẹ pé ẹ fẹ́ daṣẹ́ lẹ̀, tó bá yẹ pé lórí nǹkan tí yóò tọ́ yìí làwọn fi ní kẹ́ ẹ mọ́ ọ relé, tẹ́ wá sọ pé wá fẹ́ jà, àwọn náà ṣe tán ìjà. So kì í ṣe pé bí gómìnà dìídì sọ láti
Ó dà bẹ́ẹ̀. Kó tó di pé wọ́n ní láyé ìgbà kan wọ́n ní ó ń bọ̀ ń bọ̀.
Àwọn ládẹ́ẹ̀dẹ́.
Wọ́n ti ní kó má dé àwọn Gbogbo aráàlú kó yà tó Kan sọ wọ́pọ̀ kan rí pé kíní yìí ò ṣẹlẹ̀.
Gbogbo ara lèèyàn. Kó yà tó.
Ara ẹ̀ ní nǹkan tí ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti fọ ilé ẹ̀kọ́ fásitì ti Ambrose Alli, wọ́n fẹ́ fọ́ mọ́ kó lè jẹ́ pé gbogbo àwọn kọ́ọ̀sì wọn náà, wọ́n ní sọ pé kò wá accredited wọn. Bóyá tó ti wá credit tẹ́lẹ̀ torí àwọn nǹkan báyìí.
Ó tiẹ̀ nílò kí wọ́n fọ̀ mọ́, torí àwọn fásitì míì wà tó jẹ́ wípé tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè wọn bá gbé ìwé ẹ̀rí wọn dé àwọn ibi iṣẹ́ òun gbà wọ́n, torí wọ́n ti mọ̀ pé irú àwọn fásitì báyẹn náà kò lẹ́sẹ̀ ńlẹ̀ àbí awúrúju ló pọ̀ jù.
kò sí
So ìgbà míì wà tí ó máa ń fẹ́ ba orúkọ iléèwé yẹn jẹ́. Ìdí tí gómìnà tó fi ń gbé ìgbésẹ̀ yẹn nìyẹn. So àdẹ̀lẹ̀ àríbáwí, wọ́n gbọ́dọ̀ ṣe àfọ̀mọ́ ẹ̀.
Nǹkan tí ò wá yé wa ni pé kínní kí n ṣàná ló bẹ̀rẹ̀, kì í ṣe ìjẹta.
Bẹ́ẹ̀ ni,
Ọdún kẹjọ gómìnà yìí ló fẹ́ parí.
Ló fẹ́ parí.
Ó ṣe wá jẹ́ pé ńgbà tó fẹ́ lọ ló ẹ̀ṣẹ̀ síwèé
Ìsìn yìí náà ni
náà lè ṣe náà lè wúrú wà bẹ́ẹ̀.
Ìsìn náà ni àṣírí ṣètù. Ẹ mọ̀ pé ó ti pẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn fásitì tó jẹ́ tìjọba àpapọ̀ gan, irú àwọn ìwà àìtọ́ yìí ó pọ̀ ńbẹ̀.
Ó pọ̀ ńbẹ̀.
Àmọ́ tí wọn bá tíjọba ò bá múra láti sọ wípé a fẹ́ ṣe àfọ̀mọ́ yìí, ẹ gbé ìgbìmọ̀ dìde kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, irú àwọn nǹkan báyìí ò ní jáde. Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ kó tó wá di pọ́lọ́ ó ṣẹ̀ jáde báyìí.
Wọ́n lè sọ fún wa sọ wọ́n ní Kò sí ọ̀rọ̀ òṣèlú ńbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ òṣèlú ńbẹ̀.
Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ńbẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ ni pé kí iléèwé fásitì ti ìpínlẹ̀ wa kóná lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ ní ìgboro. Tó lórí ètò Ká Sálàyé, àti ń bọ̀, àti ń mú bọ̀ díẹ̀díẹ̀ náà ni. Ó tójọ́ mẹ́ta wa kan ní gbogbo ọjọ́ 25 oṣù kẹrin ọdún náà máa ń ṣe àyájọ́ ọjọ́ màlẹ́ríà lágbàáyé, kan máa pàkíyèsí wá sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ti tọdún yìí tó kọjá gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n dẹ̀ ṣàlàkalẹ̀ òní pé tí wọ́n fi 2030 pé ká mọ̀ gbúrò màlẹ́ríà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ rárá. Àwọn àjọ kan wà tó yẹ pé wọ́n á jẹ́ pé nǹkan mú lọ́kùnkùn láti máa fọn rere ìjọba, nǹkan báyìí ni United Nations sọ o, ẹgbésẹ̀ wo lẹ̀ ń gbé o, kìíní kankan kan. Ṣùgbọ́n gbà tá a wò gbòòrò, a rí pé àrùn ibà yìí náà ló pọ̀ jù. Láfọwọ́ wò pé àjọ yìí ẹ wá bá a tàn mọ́lẹ̀ sí ẹ̀bi ta ni, ẹjọ́ ta ni, bó ní ká gbé gbà, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé, ọ̀nà wo ló yẹ ká gbé gbà, la fi bọ́ sí gbòòrò. Ẹ tá bá máa padà dé, wọn láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìjókòó ẹ̀ ní yàrá ẹ̀, ṣùgbọ́n ẹ máa rí wọn máa bá yín sọ̀rọ̀ ní orí ẹ̀rọ ṣayélujára la máa pè ní àbálàtagbà.
Alátagbà, gbogbo ẹ̀ náà ni.
Gbogbo ẹ̀ náà ni.
Skype.
Skype la máa fi sọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n á dẹ̀ ṣàlàyé. Ẹ̀yin aráalé, ẹ bá mú báírò, ẹ mú ìwé, èyí tó bá yẹ kẹ́ ẹ mú bẹ̀ kẹ́ ẹ kọ́lẹ̀, èyí tó bá sì yẹ pé kò kàn yín, ẹ yọ́lẹ̀. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn nǹkan ọ̀tún kan tó tún ti ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ malaria, àrùn ibà ní àgbáńlá ayé.
Káwa náà dẹ̀ máa ṣe ìmọ́tótó àyíká wa.
Káwa náà dẹ̀ máa ṣe ìmọ́tótó àyíká.
Bẹ́ẹ̀ ni, àtóúnjẹ tá à ń jẹ.
Ẹ jẹ́ ká ní sùúrù ká gbọ́ láti ẹnu wọn. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bá a ti sọ ńgbà tá a lọ sí ìdánidúró ráńpẹ́, a ní nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní ṣe pẹ̀lú àrùn kan yìí náà ni tó jẹ́ pé gbogbo ìgbà òun náà ni àwọn èèyàn ń pariwo nípa ẹ̀. Ẹnìyẹn ni àrùn malaria. Àlejò wa ti wà ní orí ìlà báyìí, wọ́n ní àǹfààní láti darapọ̀ mọ́ wa nílé agodo ní tààrà.
Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pípe àkíyèsí ìjọba sí ìlera aráàlú lórí ọ̀rọ̀ àrùn ibà, ìyẹn malaria. Wọ́n jẹ́ ẹni tí ẹ gbé wá sórí ètò lénìí. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń fọn rere, tí wọ́n sì ń pe àkíyèsí ìjọba sí ọ̀rọ̀ malaria, àrùn malaria yìí. Wọ́n jẹ́ ẹni tó jẹ́ alága, ìyẹn chairman, Public Health Sustainable Advocacy Initiative. Àwọn náà ní Barrister Ayọ̀ Adébùsóyè. Bàbá, ẹ bá kára lé pé wọ́n káàsán.
Ẹ káàsán, ẹ káàsán ara ilé o, ẹ ṣé o.
Yes, àwọn aráalé tí ń wò yín báyìí. Ẹ dákun, ẹ bá wa kọ́kọ́ gbà bí ìwọlé ọ̀rọ̀ àrùn malaria yìí àti nǹkan tí àjọ àgbáyé ńgbà tán ṣe àyájọ́ ẹ̀ ní ọjọ́ 25 yẹn, 25th of April. Ó ní nǹkan tí wọ́n ní àfojúsùn fún. Gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ dìímú àti nǹkan tí ẹ ń ṣàkìtìyàn yín, ǹjẹ́ lè bá a tàn mọ́lẹ̀ díẹ̀ sí i láàrin ìṣẹ́jú 1 sí 2 ká tó tẹ̀síwájú nípa World Malaria Day tí wọ́n ń ṣàyájọ́ ẹ̀ lọ́dọọdún? Kí ni àjọ yín tó ń ṣe lórí ẹ̀ àti kí ni ìjọba ń ṣe lórí ẹ̀?
Ẹ ṣé gan. Àrùn malaria yìí kò ń ṣe nǹkan kékeré. In fact, òun ló jẹ́ nǹkan tó ń fa àwọn èèyàn lọ sí hospital jù. Gbogbo wa la mọ̀ pé every time ẹ gbọ́ ẹnìkan tó níbà, kò wá sí ibi iṣẹ́, ẹ kò lè lọ school. Ọ̀rọ̀ ibà yẹn náà ni ọ̀rọ̀ pé àìsàn malaria yìí kò ń ṣe kékeré at all. So l'Ékòó, in fact, about 100,000 bí èèyàn ló máa ń kú, especially àwọn ọmọdé, from malaria. Àìsàn malaria yìí kò ń ṣe nǹkan kékeré. Òun gan ló jẹ́ pé nǹkan pàtàkì tó yẹ pé ń pa àwọn èèyàn wa, even ní Nàìjíríà, about 400,000 ní Nàìjíríà. And àwọn nǹkan tó dẹ̀ ń pa àwọn ọmọdé yẹn, under 5, àwọn ọmọ kékeré. So kò ń ṣe nǹkan kékeré, and ìjọba dẹ̀ ti ń lo gbogbo ọgbọ́n tó lè gbà tó jẹ́ pé ó lè jẹ́ kí kíní kó wálẹ̀. So World Malaria Day yẹn is so that kí gbogbo àgbáyé kó mọ̀ pé àrùn yìí o, àìsàn yìí o, kò ń ṣe nǹkan kékeré o. Jẹ́ ká jẹ́ gbogbo a gbọ́dọ̀ fọwọ́ pọ̀ together ká make sure pé kíní a lè bàjá, ká dẹ̀ make sure pé ó kúrò ní àdúgbò wa. So one of the things tó yẹ pé tó important even year yìí tó ṣẹlẹ̀ pé wọ́n ti introduce vaccination. That means oògùn tó yẹ pé malaria yẹn ò tẹ̀ ní wà tọ̀, because nǹkan tó ṣẹlẹ̀ ń sìn pé tó bá ti wá la máa wá oògùn káàkiri, a máa wá injection, a máa wá àgbo. But eléyìí vaccination, wọ́n ṣe introduce ẹ̀, wọ́n tẹ̀ ṣe ń try ẹ̀ ní. And so that's one very important kìíní tó ti ṣẹlẹ̀ ń sìn pé tí tá bá lè tí ẹ bá ti lè yanjú, ok, wàá rí i pé ìlọsíwájú á wà, àdẹ̀ni máa rí gbogbo ikú tá à ń rí lórí malaria.
Ẹ dà pé nínú àlàyé yín sìn, ẹ ní abẹ́rẹ́ àjẹsára fún malaria, àwọn èèyàn lè gbà dípò tí wọ́n máa fi lọ́ máa ṣa oògùn ra papọ̀ ní ìgboro.
Wọ́n ṣe gbé wọ̀lú ẹgbẹ́ ni wọ́n ṣe ń test ní ìyá yìí, wọ́n ṣe gbé wọ Nàìjíríà, wọ́n test ẹ̀, but so far wọ́n rí i pé 80% of àwọn tó bá ń lò ló náà ní malaria mọ́, àwọn ọmọ especially. So wọ́n ṣe ọ̀dọ́ wọ́n ṣe trial ẹ̀ díẹ̀díẹ̀, so ẹ lè má lè rí káàkiri, but very soon wọ́n máa gbé jáde káàkiri. So one of the things tó yẹ ká support government ni pé sọ pé àrùn àjẹsára yẹn àbí oògùn àjẹsára yẹn kán tètè kó lè jáde sí gbogbo ìgboro, gbogbo àdúgbò, so that keep everybody kó access, kán lè ní, kán lè lò, especially ọmọdé, because just like bá a ṣe máa ń gba ti polio ṣé tẹ́lẹ̀, many people mọ̀ pé àtẹ́lẹ̀ nǹkan polio tó yẹ pé ó máa ń affect gbogbo ẹ̀rí ẹ̀ kan, ẹsẹ̀ tí ń rí gbogbo ẹ̀ ṣe, gbogbo yẹn ò sí mọ́ sí because of oògùn àjẹsára yẹn tó ń lò fún, especially fún ọmọdé, bó ṣe máa fún malaria ni.
Barrister, tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní pé abẹ́rẹ́ àjẹsára fún àrùn malaria ó ti wà, ṣùgbọ́n ìṣẹ̀dólédè Nàìjíríà ni kò tí ì káàkiri. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ṣé ìjọba tí ẹ bá fẹ́ gbà á ní àwọn ibi tó wà káyọ̀pọ̀ tẹ̀ ti wà láwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ilé ìwòsàn tìjọba ni àbí ti aládàáni? Tí ẹ bá lè fẹ́ gbà á, ṣé ọ̀fẹ́ ni?
So for now, I think wọ́n ṣe because wọ́n ṣe wọ ìlú, so I think for now it's like a time tó máa wọ́n ṣe ń test ẹ ni. So àwọn details yẹn, those are some things tó yẹ ká tó máa béèrè, because as I said, just a few months ago lẹ́yìn náà tẹ̀ gbé wa Nàìjíríà, so bóyá ó ti dẹ́kọ̀ yóò tí àti mọ̀.
So bá tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí gan ni mo tiẹ̀ ń sọ pé that's something tó yẹ pé aláti bèrè lọ́wọ́ ìjọba pé, because mo mọ̀ pé everybody wọ́n careful, wọ́n fẹ́ jẹ́ kí kíní ẹ̀ kàn ṣe gbàgbà bẹ́ẹ̀. Wọ́n fẹ́ make sure pé gbogbo nǹkan tó bá ṣe kò ń ṣe nǹkan tó yẹ pé ẹni ẹ wọ́n á gbọ́ pé ẹnìkan tún sì kó ẹ ṣàrántí ti COVID náà tó yẹ pé nǹkan tó lè gbé jáde, wọ́n sọ pé wọ́n láti make sure pé wọ́n test ẹ̀ dáadáa to make sure pé kò sẹ́ni tó máa tún sick, because àwọn kan sọ pé tó bá gba COVID ìyẹn gan tún máa ń pa wọ́n. So mo mọ̀ pé government wọ́n wà careful, but NAFDAC, mo mọ̀ pé NAFDAC ti approve, because mo ti rí tí ọ̀gá NAFDAC tó sọ pé ok, ń sìn wọ́n ti approve pé wọ́n lè gbé wá Nigeria, but under testing ṣì ni. So one of these things máa béèrè ní ìjọba tèkó nígbà ṣé ó ti wà tí wọ́n ti ń fún àwọn èèyàn wa ní àwọn hospital díẹ̀díẹ̀. Mọ̀ pé wọ́n ṣe ń test ni, so kò ní jẹ́ nǹkan tó yẹ pé wọ́n kàn máa gbé jáde immediately, but hope ti wà. Once tí kíní ẹ bá ti wà bẹ́ẹ̀, wow, ẹ lè imagine, ẹ kò ní sọ̀rọ̀ pé à ń lọ sí hospital fún malaria mọ́. And again, ká rántí pé malaria yẹn gan ló ń fa àwọn èèyàn lọ sí hospital jù, àwọn yẹn ló máa ń pa èèyàn jù, especially ọmọdé. So once tí ilé bá ti lè máa ṣiṣẹ́, wow, we mean pé a lot of ogun ti ṣẹ́ nìyẹn.
Ó dáa náà, ẹ̀yin ẹni tí abala ìràgbésẹ̀ kan láti dẹ́kun àrùn ibà malaria òun nìyẹn. Ńgbà tá a sì wá ń fojú sọ́nà tá a ti bẹ̀rẹ̀ sí ń lò báyìí, ǹjẹ́ ó ní àwọn nǹkan tí ó yẹ kí ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé tí àjọ yín ń pe àkíyèsí ìjọba sí láti gbé, àti pàápàá àkíyèsí ń sí aráàlú? Torí gẹ́gẹ́ bí àjọ tẹ wá ń sìn, ẹ fẹ́ dàbí ẹni tó wà láàárín ìjọba àtàráàlú ni. Kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ rò pé kí ìjọba gbé àti kí àwọn aráàlú gbé kó tó di pé a bẹ̀rẹ̀ sí ń gba abẹ́rẹ́ àjẹsára yìí? Nǹkan ọ̀tun ni, ṣùgbọ́n nígbà tí ò tiẹ̀ tí ì sí sìn tá a ti máa gbà, àwọn ìgbésẹ̀ wo lẹ rò pé kí ìjọba gbé láti rí pé a dẹ́kun? Tọ́lá ní pé títí 2030 wọ́n fẹ́ kásẹ̀ malaria ńlẹ̀ pátápátá ni. Kí lẹ rò pé, kí ni ìgbésẹ̀ tẹ́ rò pé kí ìjọba gbé, tẹ́yìn náà dẹ̀ ń gbé láti jẹ́ kí ìjọba gbé àwọn ìgbésẹ̀ yẹn?
Àwọn nǹkan tí the first thing tó yẹ ká realize ni pé ọ̀rọ̀ malaria yìí kò ń ṣe pé ìjọba nìkan, gbogbo wa la láti come together ká make sure pé ó ṣẹlẹ̀. Even àdúgbò wa first thing, because one, ẹ̀fọn ló ń fa malaria, àìsàn malaria, and ẹ̀fọn yìí dẹ̀ rèé, inú ibi tí omi tí ò bá move, omi ìdọ̀tí tí ò ṣàn ló máa ń breed, ló máa ń jáde. So one of the things tó yẹ kí gbogbo wa ṣe, both state government, ìpínlẹ̀, ìjọba Lagos State àti àwọn local government, ibi tí local government wọn lọ́wọ́ nísìnyí, gbogbo àwọn gutter wa tó pé every time gbogbo ẹ̀ ló ń block, ẹ ṣáà rí bó ṣe, especially rainy season, ẹ rí nsìn, a gbọ́dọ̀ clear. Ìlú kan wà tó ń pè ní Panama ní America. Tẹ́lẹ̀ malaria pọ̀ ń bẹ̀, mosquito pọ̀ ń bẹ̀ because swamp ni, gbogbo omi ò flow. But government ní America wọ́n dredge canal bẹ́ẹ̀, they call it Panama Canal. Gbogbo ibẹ̀ wọ́n clear gbogbo dredge, kò sí mosquito, kò sí malaria bẹ́ẹ̀ mọ́. So it's possible. That's the root of it, pé ká tẹ̀tẹ̀ sọ̀rọ̀ oògùn àbí kan, tí a bá make sure pé kò sí omi tó wà ńlẹ̀ tí ò ṣàn ní lẹ́kọ̀ọ́ yìí, àní rí malaria. Ní Nàìjíríà yìí, malaria máa sá lọ bẹ̀. Ó ń breed, àwọn ẹ̀fọn yẹn ló ń fa malaria yẹn. So yẹn ni kókó first, gbogbo gutter wa tó wà ní and gbogbo ala ní role àti ṣe yẹn ládùúgbò, àwọn CDA, Community Development Association, àwọn local government, gbogbo wa la lè sọ pé ká tó tiẹ̀ dúró de sọ pé government, káwa ṣa gbogbo ìdọ̀tí wa, gbogbo àwọn rọ́bà plastic tá à ń já sínú gutter, gbogbo ẹ̀, it has effect. Bẹ́ẹ̀ni tá a kàn máa rí tó ń já, those are the things tó yẹ pé aláti máa kọ́ àwọn ọmọ wa láti school, gbogbo nǹkan bẹ́ẹ̀, especially àwọn rọ́bà yẹn, because kò síbi tó ń lọ. It's not like paper gan tó máa deteriorate. Àwọn plastic yẹn, bó ṣe máa wà ní àwọn bottle yẹn, àwọn pure water, gbogbo ẹ̀ tá à ń já sínú gutter, ó ń dí gbogbo ẹ̀, omi ò lè ṣàn, mosquito máa máa breed, malaria máa dé. So that's the first thing. Ìjọba náà ní wọ́n dẹ̀ ní role àti play, because there are many places pé okay, àwọn èèyàn ò lè ṣe àwọn canal yẹn, wọ́n gbọ́dọ̀ máa náwó àti ṣe pẹ̀lú local government. I emphasize there are many things tó yẹ pé local government gbọ́dọ̀ máa ṣe, wọn ò lè máa dúró de ìjọba. Gbogbo àwọn gutter tó wà ní àdúgbò, àwọn ló yẹ kó máa monitor àwọn canal tó jẹ́ pé gbogbo canal Èkó ló yẹ kó máa ṣàn, kò gbọ́dọ̀ máa block. Once bá block, àmọ́ máa ní malaria. Two,
Ó di mẹ́ta, Méjì.
treated net. Àwọn bẹ́ẹ̀ ni, àwọn insecticide treated net jẹ́ pé kí mosquito, ẹ̀fọn yẹn kó má tẹ̀ gé àwọn ọmọ wa jẹ, or even àgbàlagbà. À ń lò generally, à ń lò. Mo rántí ìgbà kan tí ìjọba náwó gan, tó ń náwó, tó ń fún everybody free, tẹ́ bá rántí some years back.
Èèyàn lọ gbà méjì mẹ́ta. Many of them ò lò, wọ́n á tún kọ́ tún ta, wọ́n á fi ṣe curtain, wọ́n á fi ṣe oríṣiríṣi. So a gbọ́dọ̀ máa lo, especially fún àwọn ọmọ ọ̀dọ́, àwọn ọmọ kékeré, wọ́n gbọ́dọ̀ máa lo insecticide treated net bí àwọn ẹ̀fọn ẹ̀fọn ní wá sínú wọn tẹ̀lé gé wọn jẹ. That's the important thing. Tó bá lè lo ìyẹn, ìyẹn gan máa reduce pé èèyàn tẹ̀ ń sick at all. Thirdly, by the time tó bá tún sick, then ọ̀rọ̀ pé medical àwọn because now wọ́n gbogbo oògùn, many of the oògùn tó wà nílẹ̀ kò ràn malaria mọ́. We call it malaria resistant. Kò ràn malaria because àwọn mosquito yẹn, every time àti malaria àìsàn yẹn, every time ló ń change, ló ń lágbára sí. Wọ́n ti àwọn chloroquine ò ṣiṣẹ́ mọ́. That's why many times they don't prescribe it. Wọ́n ní bá pé wọ́n ṣiṣẹ́ mọ́. So wọ́n ti sọ pé àwọn ATC, artesunate nǹkan kan, even àwọn yẹn gan ò tún ṣiṣẹ́. So every time government is always saying, I wanted to find out pé ìnáwó lórí treatment malaria is about ₦7,000. How many people can afford that by the time you go to a full complete treatment of it, especially pẹ̀lú rate náírà ń sìn? So government, ìjọba, wọ́n máa ń ra oògùn malaria. It's supposed to be free, but when you say something is free, somebody has to pay for it. And that comes to nǹkan tá à ń sọ pé gbogbo everybody ló láti máa lọ sórí ìlera Èkó, social health insurance ta ní l'Ékòó. A ní insurance wípé ẹ sanwó díẹ̀ kékeré pé à ń insure mọ́tò wa ni, ẹ insure kékeré 8,500 ní fún ẹnìkan, fún family èèyàn mẹ́fà, 40,000 a year, a year o. Ẹ dẹ̀ get insurance sí so that anytime ẹ lè lọ sí hospital, ẹ lè lọ fún test. Problem is many people ń ṣe test. Tí wọ́n ti wá ní temperature, tí wọ́n bá ní ìbàdí ẹ̀, wá ní malaria ni. Wọ́n mọ̀ bóyá malaria ni. Malaria ò ní symptom kan, kò sí nǹkan tẹ́lẹ̀ sọ pé téèyàn wá ń gbọ̀n tó bá ṣe, ó lè má jẹ́ malaria, ó lè jẹ́ nǹkan míì. There are so many diseases. So testing yẹn ó ṣe pàtàkì.
Barrister, ẹ bá wa dánu dúró díẹ̀. Ọ ń pè wá pé ká lọ mú nǹkan tán ní fún wa nílé agbára. Tá a bá padà dé, ẹ ṣì wà lójú ìlà, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ à ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Tó ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ barrister wọ́n sì wà lórí ìlà fún wa. À ń sọ̀rọ̀ nípa àrùn malaria, ìgbà tí ìjọba ń gbé láti rí i pé àwọ̀wọ̀ malaria, àrùn malaria, àrùn bà pátápátá wọ́wọ́ ìbọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ ó là ń sọ̀rọ̀ lé lórí ìgbésẹ̀ tíjọba ń gbé àti táràlú yàn tó yẹ kí wọ́n gbé. Barrister, ẹ káàbọ̀ padà sórí afẹ́fẹ́.
Ṣé o ṣe gan.
Ẹ bàbá rí, pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe pé gbogbo ara la gbọ́dọ̀ pawọ́pọ̀ láti rí i pé àkàṣe kínní ilẹ̀ bí ká tún ojú ọ̀gbàrá wa ṣe, kíjọba kọ́ kán ṣe drainage canal tó fẹ̀. Ẹ mo fẹ́ pa ìbéèrè yìí pọ̀ báyìí. Gbogbo tẹ́ ẹ sọ yìí, owó náà ló bá dé. Ọ̀nà wo ni ìjọba ń gbà láti ran aráàlú lọ́wọ́ yàtọ̀ sí pé wọ́n ń gbẹ́ gọ́tà, wọ́n ń ṣe canal, nípa fumigation? Ǹjẹ́ ọ̀nà kan, ǹjẹ́ ó nípa kan pàtàkì tó lè kó nípa dídẹ́kun àrùn malaria? Ẹ ṣèyẹn lé ní ìkejì. Agbọ́ngbà kan pé ìjọba máa ń fún wọn ní mosquito net ní ilé ìwòsàn, bóyá àwọn tó bá bímọ nìkan náà fún. Ǹjẹ́ irú ìgbésẹ̀ yìí ó ṣì wà? Ọ̀nà wo náà ìjọba ń gbà láti pọ́n tẹ̀síwájú nínú ìgbésẹ̀ kan máa fún wọn ní net àti fumigation? Ipa pàtàkì wo lẹ rò pé ó máa kó láàrin aráàlú àtijọba? Ṣé kò néwu nígbà tó bá ń ṣe fáráàlú, pàápàá ìwà pé inú ilé náà ti ṣe, kì í ṣe ní inú koríko?
In fact, tẹ́lẹ̀ tẹ́ bá rántí, well, some of us tẹ́ pé àgbà ti dé díẹ̀, ẹ rántí pé àwọn wọlé wọlé wà tẹ́lẹ̀. So kan ti iṣẹ́ tó ń ṣe náà díẹ̀ to make sure pé wọ́n fumigate gbogbo area and but ìyẹn bó la àrímọ́. Local government again, I still keep ara nǹkan tí iṣẹ́ local government yẹn, àwọn gan ló lè ṣe kíní ẹ̀kọ́. It is from state, local government ló lè ṣe iṣẹ́ yẹn, and wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ yẹn tó bá rí ìfẹ́ jà against malaria, because gbogbo nǹkan tó máa lé gbogbo àwọn ẹ̀fọn yẹn kúrò náà nìyẹn. So fumigation yẹn pàtàkì, but owó náà ni one of the things tó yẹ pé a gbọ́dọ̀ understand Nàìjíríà pé ìsìn pẹ̀lú bí population ìlú ṣe ti tó ìsìn, Èkó ní 1960 was about 1 million population wa. Now, 60 years after, we are about 20 something million, almost 30 million.
So things have changed and kò sí nǹkan tó lè máa wá lọ́fẹ̀ẹ́ bíi tẹ́lẹ̀ mọ́. We like ká máa gbọ́ free this, free this, ẹnìkan láti sanwó ẹ̀. So how many of us là ń san tax wa? This is another thing, because gbogbo ilé ìta ń sọ yìí, somebody must pay for it. Tá a bá sọ pé fumigate, they must pay for it. Tẹ́ bá mọ situation Nigerians lórí ọ̀rọ̀ owó dé, you have heard almost 96% gbogbo owó tó ń wọlé fún Nigeria as a country ló ń lọ fún ká máa fi san ìgbèsè. So owó dà fún kankan? So unless tá a bá change gbogbo bí owó ṣe ń wọlé, and kò sí ìlú, gbogbo àwọn tó ń lọ sí Canada, America, gbogbo ẹ̀, because tax wọn ló ń lọ, iṣẹ́ tax wọn ló ń sọ̀rọ̀ yẹn, iṣẹ́ tax wọn ló ń sọ̀rọ̀. So one of the things tí máa ń sọ fún àwọn èèyàn wa pé gbogbo wa aláti mọ̀ pé unless tá a bá sanwó tax wa, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So ọ̀rọ̀ fumigation, owó náà ló bá dé àti local government level. Gbogbo owó tí tó ń gbà, ìta máa rí pé local council tó ta rí wọn ní káàkiri tó ń gbowó lọ́rọ̀ ọ̀kadà kankan, gbogbo owó yẹn ló yẹ kó lọ sí nǹkan bẹ́ẹ̀. Those are the things the demand pé those are the things tó yẹ kẹ́ wá ṣe, because ẹ̀yin àwọn local government gan ló yẹ kó máa lọ sí gbogbo àdúgbò, especially àwọn àdúgbò tó wọ́n mọ̀ pé àwọn ẹ̀fọn pọ̀, wọ́n máa lọ ṣe fumigation ní ilé nílé, because many àwọn ilé kò sí sanitation, omi kan dúró síbi kan, àwọn ibẹ̀ ni àwọn ẹ̀fọn yẹn máa breed, tó máa pọ̀ sí wọn láti ṣe iṣẹ́ yẹn. Secondly, one of the things tí ìjọba yẹn ṣe torí net yẹn, ó ṣe pàtàkì. There was sometimes yẹn pé, of course, wọ́n pe global fund, àwọn partners wa internationally, wọ́n support, wọ́n ń ra àwọn insecticide treated nets tó pọ̀, tó dẹ̀ pín all local governments lẹ́kọ̀ọ́ wọ́n pín gbà yẹn few years back for everybody. Àwọn kan tiẹ̀ ń gba two, three, but how many ló ń lò? And even till today, many of them, they supply fún àwọn tó ń ṣe bímọ, wọ́n á fún wọn government, especially ní government hospitals. But how it cannot go on indefinitely, somebody must pay for it. So everything that bá ń sọ, it runs around pé ẹnìkan láti san fún, and that's why à ń sọ pé àwọn èèyàn láti, especially now tí ẹ pé wọ́n pè ní National Health Insurance Act last year, wọ́n sọ pé gbogbo everybody tó wà Nàìjíríà ló láti wà covered pẹ̀lú insurance. Insurance yẹn ló lè san gbogbo owó kìdí tá à ń sọ. Ìjọba ò lè máa ṣe. Sometimes ẹ gbọ́ pé ìjọba sọ pé wọ́n á ṣe, like now Lagos State, wọ́n ní nítorí palliative subsidy removal, wọ́n ní kẹ́ wọ́n máa jẹ free.
Ti palliative yẹn gan, Barrister,
antenatal. Bẹ́ẹ̀ni.
Ti palliative yẹn gan bẹ́ẹ̀ sọ́ngbà táwọn èèyàn béèrè fún palliative nsìn, mo rò pé ọ̀nà kan tí palliative fi lè kárí owó tí wọ́n ń gbé fún àwọn ìpínlẹ̀, gẹ́gẹ́ bí àjọ yìí ni a kò fẹ́ sọ ni pé ṣé ẹ lè ní kíjọba kó fẹ́ kan fi owó tíjọba àpapọ̀ yọ̀ǹda fáwọn gómìnà lọ́nà láti jẹ́ kó kárí gbogbo èèyàn, kọ́kúfẹ̀ kan náà lórí bá ṣe fẹ́ kásẹ̀ malaria ńlẹ̀ kó lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn ló máa kan gbogbo wa, kì í ṣe pọ́nfẹ́lẹ̀ ní 10,000 àwọn òṣìṣẹ́ ìjọba nìkan. Kí nìkan tẹ́ rí sọ sí ojú ìmọ̀ràn táwọn aráàlú rò pé ìgbésẹ̀ tó ìjọba gbé?
Ṣe mọ̀ pé owó yẹn ò pọ̀, 5 billion yẹn, some of it, out of that, wọ́n yá akọ̀gbọ́n èló ní 5 billion fún Èkó, 20 something million people, and it's not for everybody. Àwọn palliative yẹn is for, kò ń ṣe irú ẹ̀yìn, fún irú àwọn mẹ̀kúnnù.
Ẹ má sọ pé wẹ̀ yìí à lè sọ àparò kó ga jù kan lọ o, Barrister. Bákan náà ni gbogbo àṣírí o.
So ìjọba ń sọ̀rọ̀ àwọn tó yẹ pé wọ́n really need ẹ̀ ẹ̀gẹ́ tó yẹ pé wọn ò mọ bó ṣe máa jẹun. There are many people. There's one tí mo rí some weeks ago jẹ́ pé mo rí àwọn ọmọ tó ń beg, 13, 4. Mo ní kí ló dé? Ìyá wọn ó sick, kò sẹ́ni tó tọ́jú ẹ̀, widow ní, kò ọkọ ti kú, six children. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ bí tó yẹ pé wọ́n tẹ̀ wọ́n bó ṣe máa jẹun. So those are the ones that need full help, full support. And of course, part of the help is this, what we are saying pé wọ́n gbọ́dọ̀ lè, I mean, ideally ó yẹ kán lè sanwó to cover àwọn tí ò lè san lè health insurance tá à ń pè premium pọ̀ èló ní for a whole year, and ẹ lè lọ, ẹ lè ṣe test ní malaria or any other àìsàn tó ń ṣe yín, treatment ẹ ṣe completely free, ẹ̀yin àtọ̀ ọmọ yín. That is one palliative. Ẹ mọ̀ pé owó tá à ń ná lórí oògùn ìyẹn gan àti àìsàn nǹkan tó ń pè ní catastrophic spending ló máa wá. Ẹ ṣáà máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí social media àbí TV, wọ́n á ní everybody dáwó fún ẹnìkan, bóyá kidney, bóyá nǹkan ṣe. Àwọn àìsàn kan wà tó máa wá tẹ́ pé gbogbo owó ẹ tẹ́ ta ẹ tẹ́ sọ fún mi, wàá ta gbogbo ilẹ̀, wàá ta gbogbo property tó ní lórí ọ̀rọ̀ àìsàn. So tí ìjọba bá lè lo part of that palliative fún àwọn tí ò ní to cover àwọn insurance wọn, so that wọn ní nídàá tún san 8,500, so that wọ́n á mọ̀ pé wọ́n lè lọ, wọn ní nídàá tún sanwó kan, wọn àti family of the whole year. Ah, just one time tó bá lọ sí chemist, wàá sanwó yẹn náà.
8,000 lórí oògùn tó yàn bá rà. So imagine 8,500, ẹ ṣe test, ẹ ṣe gbogbo test ẹ need, ẹ dẹ̀ should get gbogbo treatment ẹ need, even if you have to be admitted, because sometimes àwọn malaria kan, ẹ̀sán kan tí wọ́n bá tún wọ́ra, you should be admitted, but many people lówó yẹn. But tó bá ti sanwó insurance yẹn, they can go and they can stay up to 15 days ní hospital, any, both private or public hospital, completely free. Wọ́n dẹ̀ fún wọn lóúnjẹ. So àwọn èèyàn láti mọ benefit, because kò ń ṣe culture wa, wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ health insurance. Ìyẹn ló lè help. When people are on the health insurance, then irú àìsàn malaria yẹn kò ní lè wọra, because immediately ẹ ti lọ ṣe test. Most people ń ṣe test. Most people wọ́n ti tó bẹ́ ara bá gbóná díẹ̀, àwọn ní lọ mú ilé, lọ mú anti-malaria, ó lè má jẹ́ malaria. So test first, but most people ń ṣe test. But once you are under insurance, once you go to hospital kan, wọ́n á ṣe test fún ẹ, ẹ mọ̀ bóyá malaria ní lóòótọ́. Then after that, treatment ẹ dẹ̀ máa gbà. Kò ń ṣe pé a kò sówó, mi ò lè ra oògùn, gbogbo ẹ ti wà taken care of. So yẹn ló yẹ ká máa jẹ́ kí àwọn ayé mọ̀ pé now health insurance wa, Ìlera Èkó náà ń pè lẹ́kọ̀ọ́ insurance, jẹ́ pé ẹ san kékeré and throughout the whole year, ẹ̀yin àti family yín, ẹ lè lọ gba test, ẹ lè lọ in fact, and if you have to be admitted, no problem, wọ́n á sort it out fún yín free of charge because it's already covered by insurance. Ó di dandan káwọn èèyàn mọ̀, especially l'Ékòó, pé kíní ti wà ńlẹ̀, kán dẹ̀ take advantage.
Ẹ Barrister Ayọ̀, mo wá fẹ́ fi eléyìí kanlẹ̀ lórí ètò ǹsìn gẹ́gẹ́ bí àjọ tí nǹkan tí ẹ̀yin ṣe, tẹ́ ẹ̀ advocate fún, tẹ́ ẹ̀ ń polongo fún, tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ lé lórí. Kí ni ọ̀nà tẹ́ ẹ rò yí pé ìjọba lè gbà, ọ̀nà tẹ́ ẹ rò pọ́n lè gbà, tẹ́ ẹ pé ń gbégbèsè lé lórí, tó yẹ pé sustainable, tó yẹ pé ó máa ṣe ṣe fún ìjọba láti ṣe lórí ọ̀rọ̀ malaria yìí gangan? Nítorí gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe sílẹ̀ ńsìn, ẹni pé insurance kìíní ló máa better pé kí owó yẹn kan fi ṣe dípò tó máa fi ní káwọn èèyàn lọ máa ẹ̀hẹ́n. Ọ̀nà kí ni ọ̀nà tẹ́ rò pé ìjọba lè gbà tó yẹ pé àtijọba àtàràlú wọ́n á lè jọ ní ìmọ̀ràn kan náà, èrò kan náà láti gbógun ti àrùn ibà yìí, tó jẹ́ pé nǹkan àlàkalẹ̀ tí àjọ yín tó ń ṣe ká fi kásẹ̀ ètò nílẹ̀?
So one is that gbogbo wa láti fọwọ́ sọ báyìí together pé A lè ṣe bẹ́ẹ̀ ni, a lè ṣe ká máa ṣe kélekèlé káàkiri.
ká fọwọ́sowọ́pọ̀.
Together ni, both the state government, local government, community, a gbọ́dọ̀ come together. Ó dẹ̀ need owó. Government, tí owó tí ìjọba bá fẹ́ náwó lórí nǹkan, wọ́n lè ná tó bá ti prioritize. Local government chairman kan sọ fún wa many years ago pé health, ìlera èèyàn, kò ń ṣe, it's not an electable issue. That means kò ń ṣe nǹkan tí tó lè gba ìbò wá. So wọn concentrate because ṣe mọ̀ pé everybody wọn like tó bá rí títì, tẹ commission títì, tẹ ya photo, tẹ commission títì, bridge, ìyẹn lọ èèyàn máa sọ pé, "Ah, ń ṣiṣẹ́." Tí òkú ló máa lo títì ni? I get it. So ìlera èèyàn gan ni kókó. So and that's one of the things that we are saying pé yẹ kí ìjọba kan bẹ̀rẹ̀ sí prioritize pé health is wealth. That's the main thing. Once tí àwọn èèyàn bá ti ní health, and malaria gan ni number one disease burden, nǹkan tó máa àìsàn, first àìsàn tó affect everybody, especially irú Èkó tó yẹ pé ẹ̀gbẹ́ omi ló wà. Major major àìsàn tó yẹ pé majority, 60%, 70% àwọn tó ń lọ hospital, ọ̀rọ̀ malaria yìí ni. So once tó bá lè sort it out, tó bá lè prioritize it, ó ní ìdówó, ó ní ìdówó from the state government, from the local government, because local government ló wà in charge àwọn primary health care center. Àwọn yẹn ló make sure pé oògùn tó wà ń bẹ̀ ó wà free, wọ́n lè fún yàn. Insecticide treated net ó wà available free fún àwọn, especially fún àwọn tó ń ṣẹ̀ bímọ, so that àwọn ọmọ kékeré wọn, ẹ̀fọn ní gé wọn jẹ. Àwọn priority nǹkan tá a dẹ̀ ti ń sọ fún wọn nìyẹn. Last year, over year, few years, bíi 700 million ló allocate, ló wà ní budget l'Ékòó fún state nílẹ̀ Èkó, but kékeré ló máa release. So
wọn ò ní yọ gbogbo wọn ní gbogbo owó yẹn lẹ̀, wọn ò ní yọ̀ǹda gbogbo owó yẹn.
Because other things, wọ́n mọ̀ pé wọ́n kọ́, kí lórúkọ ẹ̀, train station, wọ́n kọ́ bridge, wọ́n kọ́ gbogbo ẹ̀. Èkó, a mọ̀ pé ibi tó wọ́n ń lọ́pọ̀, but until tí wọ́n bá realize pé eléyìí gan ni kókó, tẹ́ bá ṣe train station, tẹ́ ṣe railway, tẹ́ ṣe bridge, tẹ́ everybody bá tó sick ọkú, nobody can go. Ẹ ṣáà rí COVID, time COVID, nobody can go anywhere. Ìgbà yẹn lọ́mọ̀ pé, ah, ìlera the first thing. If people are not healthy, nothing can happen. Everything ló close, but àwọn doctor ń ṣiṣẹ́. Everything closed during time COVID. Ṣèbí ìgbà yẹn lọ́mọ̀ pé, ah, òótọ́ ni o. So it's very important kí ìjọba first come up pé eléyìí ni kókó, and malaria is the number one Àìsàn tó ń disturb everybody, especially l'Ékòó, jẹ́ ká focus lórí ẹ̀. A gbọ́dọ̀ náwó lórí ẹ̀. Àwọn àdúgbò, àwọn community development association, everyone, they have a role to play. One, make sure pé àdúgbò everywhere is kept clean. Gutter, gbogbo àwọn gutter yìí kan, I mean, báwo lẹ ṣe máa ní gutter jẹ́ pé omi ò lọ́bì kankan? You are just calling ẹ pé ẹ ń pe àwọn ẹ̀fọn ẹni, ẹ ń pe malaria sára yín ni. So and you keep on having it. So and that one is something tí wọ́n lè tackle, both community àti local government. Àwọn gutter tó bá pọ̀, tó bá ń join tó di canal, you can call in a state government for that, but àwọn kékeré kékeré, local government should do it. Wọ́n ṣàn gbowó ní gbogbo àwọn bus stop, gbogbo àwọn council àṣà rí wọn tó ń harass àwọn kìíní tó ń dẹ̀ ń gba àwọn ticket. Wọ́n á ní council, council, kí ló wá fowó yẹn ṣe? Kò tó yẹ kán fowó yẹn ṣe nìyẹn. So thank you. Those are the things that let us prioritize. Ká mọ̀ pé eléyìí gan ni kókó tó yẹ ká face. Tá a bá face health, ẹ rí pé other things will come in. Ìgbà yẹn lè máa rí pé yes, prosperity, ọlá, gbogbo ẹ̀ máa máa wá sílùú once people are healthy. Why are people travelling to India for health issue? Because that's the kókó of going to Dubai, going everywhere. Ìyẹn gan ni kókó. Malaria yìí, a lè tackle ẹ̀ once tí gbogbo wa bá sọ pé yes, jẹ́ ká ṣe and ká prioritize it.
Ẹ ṣe púpọ̀, Barrister Ayọ̀ Adébùsóyè, ẹ kú àtótónu àti àlàyé tẹ̀ ṣe yìí. Ó dá mi lójú pé àwọn aráàlú wọ́n ti mọ̀ wípé àtàwọn àti ìjọba náà jọ gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. Mo wá torí kan tí mo rí dídì mú gọ́gọ́ ń bẹ̀ wípé tó bá ṣe títì, wọ́n lè ya fọ́tò ẹ̀, wọ́n fi àwọn èèyàn, ṣùgbọ́n tó bá wà nílera, kò ṣeé yàtọ̀ pé kinní kan. Bóyá a máa tún wáyè láti tún bá yín sọ̀rọ̀, pàápàá jùlọ nípa owó tí ìjọba tí wọ́n yọ̀ǹda fún ìtọ́jú, bí wọ́n ṣe ń ná. Ẹ má tún mọ́ fẹ́, ó wù mí kí n béèrè kọ́kọ́ lọ́wọ́ yín. Ó dà pé Èkó, Èkó, Èkó ò lẹ̀ ń fi ṣàpẹẹrẹ. Ṣé Èkó nìkan lẹ wà ní? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ sí lẹ́kọ̀ọ́, Àbújá lẹ wà. Ṣé ìjọba ìpínlẹ̀ Èkó nìkan ni ẹ̀yin iṣẹ́ yín lẹ̀ ń fún rere sí ni, àbí ìjọba àpapọ̀? Káfíyẹn kalẹ̀ ká tó dágbére lórí ètò.
Gbogbo Nàìjíríà ni, but why tá sọ pé Èkó? Because one, ẹ ṣàmọ̀ bí Èkó ṣe rí ní Nàìjíríà. Tí ò bá sí Èkó sí Nàìjíríà o. 20 million people, over 20 million people ló wà ní Èkó, and gbogbo tá a bá ń sọ̀rọ̀ owó, ọlá, gbogbo ẹ̀, Èkó ni o. So we are, a máa ń sọ irú Èkó báyìí, tí Èkó bá move anything, tí Èkó bá lọ, gbogbo Nàìjíríà máa follow. So I think it's important ká mọ importance Èkó ní Nàìjíríà, and a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ make sure pé ó ṣẹlẹ̀ dáadáa, gbogbo ẹ̀ pé kó pé l'Ékòó, gbogbo ẹ̀ á dẹ̀ affect the rest of Nigeria.
Ẹ ṣe púpọ̀. A máa rí yín bá sà. Ẹ ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Kú àyè yín tẹ́ fi sílẹ̀ tẹ́ bá wa sọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé lónìí.
Ẹ ṣé.
Tó ẹ̀yin aráalé, ànírìnjù báyìí lọ láyé orí ọ̀rọ̀ kẹ́ni àrùn ibà, ìfúnrẹ́rẹ́ àti ìpè àkíyèsí ìjọba sí ìlera aráàlú. Ọ̀rọ̀ àrùn ibà òun la mẹ́nubà. Àlejò wa tó bá wa sọ̀rọ̀ náà ni Barrister Ayọ̀ Adébùsóyè, tó jẹ́ pé wọ́n ń ṣe ìpolongo fún ìjọba láti rí i pé wọ́n mójútó ìlera aráàlú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àrùn ibà. Òun ni wọ́n ṣèpolongo fún ìjọba kan rí dájú pé àwọn jẹ́ káràlú wà ní ìlera tí ó péye, ká kásẹ̀ àrùn ibà kúrò, gẹ́gẹ́ bí àjọ àgbáyé ti sọ pé tó bá máa fi di ọdún 2030, a gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń pè ní malaria mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè, wọ́n ní bí Èkó bá sín, gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà ló mọ̀ ya ìgbọ̀nsẹ̀ sára, pé ìdílé tó pé àwọn fi ń bẹ̀rẹ̀ láti orí Èkó, pé gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà òun ni àwọn bá ṣe papọ̀ náà polongo fún, pàápàá jùlọ ìjọba àpapọ̀. Èyí táwa rí dìmú bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n láǹfààní láti ṣàlàyé ẹ̀ fún wa, òun ni owó tán ní ìjọba ń yà sọ́tọ̀ fún àrùn malaria ìlera yìí, tó sì jẹ́ pé wọ́n bá ti sọ pé iye báyìí làwọn ṣe o fún ìlera o, nígbà tí wọ́n bá máa di pé kán máa ná sọ́wọ́ ta, á di pé bíi 1% ẹ̀ gbogbo ní 9% yòókù tó wọlé sí. Àwọn lè má láǹfààní àti dá wa lóhùn torí alàgàtà làwọn jẹ́. Tó lórí ètò Ká Sálàyé lónìí, èmi àti ìkejì mi adágbére fún yín lónìí títí gbà mìíràn tá a máa tún fi ojú rinjú, tá a máa bá ara wa pàdé. Èèyàn ara lé, adágbére pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.